Ọ̀la ọ̀la mi lè tẹ́wọ́ sí ẹ. Olúwa tó bàbá dàmọ́. Babalágége. Ó sì gbà fún Zùkìlúlù bàbá ní sọ́lọ́. Ojú bàtà mọ̀yé àgbà. Bàbá ní bàbá Rájí. Ó bá kọ̀ fún torí ọ̀la ọ̀la mi lè kọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. قلبي كتبي. Wọ́n fẹ́ ra ìdí mi nítorí wọ́n wá láti ta. وكانت لبناني سري حضري وعينه عرفاني هارون كلي وكليم روحي فرعوني نفسي واليواماني. بسم الله احتجبنا وبحول الله اعتصمنا وبقوة الله استمسكنا. ومن أرادنا بسوء أو كادنا بكيد كان بإذن الله ممنوعا مدفوعا. عادت العادون وجاروا ورجونا الله مجيرا. وكفى بالله وليا وكفى بالله نصيرا. إن انقطعت دارة الأرحام وابتعدت فاقرأوا الشيء منا غارة الله يا غارة الله جيد السير مسرعة بها عقدتنا يا غارة الله. اللهم صل على بدر التمام. اللهم صل على نور الظلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على شفيع من جميعنا. ربنا ربنا
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Mo rí mà, mo rí kà ní ọ́fíìsì bàbá wa imam. Pé ní ìlú àti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ení ìjẹta, àwọn ìmáàmù tí wọ́n ti jẹ síwájú wọ́n jẹ́ 12 tí í ṣe dọ́sìnì kan. Ìbẹ̀rẹ̀ dọ́sìnì tuntun wá bẹ̀rẹ̀ látòrí bàbá ìmáàmù ti tòní. Àlùbáríkà ẹni tó lọ lọ́wọ́ ẹgbẹ́ tòótọ́ ní máa ran ẹni tó wà láyé. Rọ́bà náà tún là náà.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Ayélára kan péré ló wà ní gbogbo wọn. Muhammad Usman Ayélára.
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Ìmáàmù Àbíkẹ́ tẹ̀lé yìí pẹ́.
ربنا إنك رؤوف رحيم.
Man kana asluhu ma'danun yabqa ma'dana. Wọ́n tó bá jẹ́ gold, kò sí ohun tẹ́ ẹ lè fi rọ gold náà ni ó máa jẹ́. Ohun tí wọ́n sì ń pè ní ìjẹnìyàn, wàláhì kò ní bíbí. Bẹ́ẹ̀ rárá àwọn tí ẹni tó dé èèyàn tó bá wá bí ohun tó dé èèyàn, Ọlọ́run fi ohun tó dé èèyàn ta lọ́rẹ ni. Kì í ṣe bíbí ìjẹnìyàn ní sọ ohun tó bá bí déèyàn.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Ó kí oríire. Àdìsí ní lẹ́sà làkàbà òkàlẹ̀ àyà. Ohun tí wọ́n sọ fún yàn kò dàbí ń dé èèyàn fojú ara ẹ̀ rí. Ah, Ìmáàmù Tọ́lá, Ọlọ́run ló yẹ púpọ̀ gan ni o. Ah, Ìmáàmù Tọ́lá, Ọlọ́run yàn yín gan ni o.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Ọjọ́ orí tí ò lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n tọ́lọ́ ń jẹ́ kí àlùbáríkà ó dùn ọjọ́ orí náà.
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Gbogbo èèyàn lè bá tiẹ̀ tán. Tolóríire bá ti gba tiẹ̀, gbàgbé àwọn tó kù.
ربنا إنك رؤوف رحيم. ربنا إنك رؤوف رحيم.
Wákà kan tí ẹ bá mi gbé fún bàbá wa ìmáàmù ti gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Òun náà ni wákà tí ó sọ pé gbogbo ohun tó lè fa kú òjijì ìyẹn lọ́mọdé.
Alágbogbo tó lè bẹ̀kú òjijì ìyẹn lọ́mọdé.
Gbogbo ohun tó lè fa kú òjijì ìyẹn lọ́mọdé.
Gbogbo tó lè fàkú òjijì ìyẹn lọ́mọdé.
Èyí tó lè fẹ́ pa sùn ìyẹn láwùjọ.
Àtẹ̀yí tó lè fẹ̀kún àsùnrìn ìyẹn láwùjọ.
Àtẹ̀kùn alásùn àbẹ̀ Olúwa.
Àtikú àtẹ̀kùn alásùnrìn àbẹ̀ Olúwa.
Wàlá òbí méjèèjì màmá fi kọ́yìn.
Àmì wọlá òbí méjèèjì màmá bí kọ̀yìn. Gbogbo tó lè fàkú òjijì ìyẹn lọ́mọdé. Àtẹ̀yí tó lè fẹ̀kún àsùnrìn ìyẹn láwùjọ. Àtikú àtẹ̀kùn alásùnrìn àǹbẹ̀ Olúwa. Wọ̀lá òbí méjèèjì màmá jẹ́ ó kàn yín.
Lílàfí.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Kékeré tí mo kí bàbá ìmáàmù mo ṣe ní wọ́n ń bí mi. Torí kò wù mí kí n dá àsìkò láàmú. Gẹ́gẹ́ bí kọ̀ǹdíṣàn ara tèmi náà ti sọ. Gbogbo tó ń jẹ́ àyè mà wáyé ulama nínú ìlú yìí lápapọ̀ ni mo jẹ gbèsè kínkín wọn. Èèyàn tó ṣòro láti tẹ̀lé ẹ̀ bá kó gbà fún yàn láyé òlàfà. Wàláhì àwa ni problem ara wa. Gbogbo ẹ̀dá ló ṣe é tètè rọ̀ lọ́kàn rọ̀ lórí, àáfà ò ṣe é mú mọ́lẹ̀. Ṣùgbọ́n tí mo rí ní ààyè yìí, mo rí pé gbogbo àwọn àáfà, gbogbo ìmáàmù oníkálukú pátá lọ́lọ́ ní wọ́n gbà fún ìmáàmù. Mo kí yín púpọ̀ o. Ẹ kú ìfẹ́ Ọlọ́run, ẹ kú ìfẹ́ ànábì.
Ọlọ́run àti ànábì tẹ́ ń fẹ́ lára bàbá ìmáàmù, Ọlọ́run náà nífẹ̀ẹ́ nìkan kan lẹ̀.
Àmín.
La hawla wala quwwata
illa billah.
Lẹ́yìn náà, kíkí tí mo kí bàbá wa lálùbáríkà, bàbá wa Alimansuru Èjìdé. Èmi a máa gbórúkọ yẹn, mi ò rojú yẹn rí, kódà mi ò mọ̀ ló tẹ́jìdé wà, ṣùgbọ́n máa gbọ́ Èjìdé. Ṣùgbọ́n bá tó lówà ní kí n ṣe kòǹgẹ́ ẹni tí ń jẹ́bẹ̀ wá jẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́ bí. À mo kí púpọ̀ bàbá. Ibẹ̀ náà ni mo padà ń darí ọ̀rọ̀ sí. Ní ṣókí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ wa béèyàn ti mọ àkókò lò, gẹ́gẹ́ bá ti kọ́ lọ́dọ̀ ìmáàmù wa. Wọ́n ní bí ń pa arákùnrin kan. Ó wá rò pé mo ní òun ó ti róúnjẹ, wọn ló wá tọ ilé olówó kan lọ. Fàwákọ̀fà alábàbí dhalika al-gani mina as-sabahi ila al-masa. Wọ́n ló dúró lẹ́nu náà olówó yẹn látàárọ̀ títí ìrọ̀lẹ́ tó lówó fi jáde. Faqaddama ilayhi al-ghaniyyu khamsata arghifati. Wọ́n ló lówó wá ní a ẹwà mi látàárọ̀ oníbẹ̀ ni, kí ló dé? Ebi ni, àwa náà ní nǹkan lé. Ẹnu búrẹ́dì tó ń bẹ lọ́wọ́ wa, slice 10 ni. Wọ́n ló wá mú márùn lé lọ́wọ́. Olówó wọlé padà, tálíkà yẹn ń lọ. Ajá tí ń bẹ lẹ́nu náà olówó bá bẹ̀ sí ní gbé, ló bá bẹ̀ sí ní gbó tálíkà yìí. Tálíkà ń sá lọ. Fàyẹ́kìrì wàrà àgùzá kẹ́lìkẹ́lìbù, ajá náà ń sáré tẹ̀lé. Ṣùgbọ́n bá tó yí pé ọwọ́ ajá ti fẹ́ tó òun lẹ́sẹ̀, khawfa min nafsi, ẹ̀mí ara ẹ̀ bá pé èèyàn tó wà láyé ló ń jẹ bó gan. Fana wàlà kúrọ̀ bí fàfàní wàlà kúrọ̀ bí fàtàn ló bá sọ slice ẹyọ kan sí. Ọkàn yẹn sọ wípé ó ti tán, ló ń lọ pẹ̀lú mẹ́rin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ajá yìí lọ slice búrẹ́dì ẹyọ kan yẹn jẹ. Ó parí ẹ̀ báyìí, ó tún tẹ̀lé olùsí. Ó tún ṣe ní ìdálá kọ̀ọ̀kọ́, òfin lẹ́yọ kan. Ó tún jẹ́ tán, ó tún tẹ̀lé. Ó tún jẹ́ tán, ó tún tẹ̀lé. Nígbà tó wá kú búrẹ́dì ẹyọ kan ṣo, sẹ́mọ̀ lóló náà ní tálákà náà wá yarí. Ó ní wallahi wa haqqillah, mo fi Ọlọ́run bá búra, tó bá pa mí ló pa mí. Hábà nínú slice búrẹ́dì márùn-ún tí mo gbà lọ́wọ́ olówó rẹ̀, ó sì gba mẹ́rin. Tó bá jẹ́ èèyàn olórí ọlọ́ṣà lọ́jẹ́ sórí ẹ̀yọ́ kan yìí, máa rí pé mo mú délé ilá ànàmúta tàbí kí n kú. Fa à ń tọkọ̀ lọ́kùn tá a là kẹ́lá. Ọlọ́run wá fún ajá náà lọ́rọ̀ sọ pé ọmọ àlè aláìlérò ni ọ́. Ojúṣe tèmi, ẹ̀tọ́ mi ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Àná àbùdó lè dá ìgbà gẹ̀ẹ́ni. Ẹrú lèmi jẹ́ fọlọ́wọ́ yẹn. Arúgbó àmàmà báàbí mí sọ̀rọ̀ ìlà láì. Èmi kì í kú lẹ́nu náà olówó tèmi ní 24 hours. Ìdí yẹn yóò kọ́ dìbò láyà tó àmì kú làwàtì. Ibẹ̀ lèmi sì ti lóúnjẹ, ebi ò pa mí nítorí pé mi ò fi ẹnu ọ̀nà olówó mi lẹ̀. Eléyìí tí ọwọ́ yìí wàhálà kan rọ́ọ̀bù sí wa. Olówó mi kọ́ ló dá ọ. Ṣé wọn náà ní Olúwa? Bẹ́ẹ̀ mi ṣe takú sí ẹnu ọ̀nà Olúwa mi, ká ní bẹ́ẹ̀ ìwọ náà bá takú sí ẹnu ọ̀nà Ọlọ́run tiẹ̀ náà ni, ebi ò ní pa ọ́, ò ní ṣàtọ́dún ran. Wàláyì, ìtàlíkà ìbábẹ̀ sí sunkún ló wá sọ búrẹ́dì yẹn lẹ̀ yá òdodo ló sọ. Olúwa fẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́ ni. Wà á máa ń yàtà wá kàlí ala Allahi fahuwa hasbuhu inna Allaha balighu amrihi qad ja'ala Allahu likulli shay'in qadra.
ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Tọ́pìkì padà. Ọ̀dọ̀ ní tèmi àtàwọn máa ń ṣe ní ọ́fíìsì ìsìn bí ló yí padà. Mo rí pé tí gbogbo ìnídìí náà nìyẹn. Mo rí pé àǹfààní kankan kankan lè fẹ́ kó ní kálukú máa rí. Jàmọ́ àwọn fẹ́ kẹ́ ẹ̀dìyẹn mú. Ẹ lọ bọ́lọ́ ń dúró. Wàláì kò séèyàn kan tó lè rọ̀ yín lọ́rùn àfọlọ́ọ̀bá tó dá yín. Ànábì ní law tawakkaltum ala Allahi haqqa tawakkuli la razaqakum kama yarzuqu tayra. Ọba tó dá wa tó sì ṣe ẹnu ní gbùngbùn alágbára ni, ó ti dá ní tí ó jẹ. Inna Allaha khalaqa rizqa qabla an yakhluqa al-khalqa. Àìmọye ẹgbẹẹgbẹ̀rún ọdún lolúwa ti dá ń tá a jẹ síwájú kó tó dá àwa tá a jẹ. Olúwa ni ma min dabbatin fil ard illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Eré ti pọ̀ jù, ẹ́ ń sáré kiri. Oníkálukú òmójútó Ọlọ́run mọ́. Ẹ padà sí àdúrà. Ẹ lọ ọmọ Ọlọ́run lọ́lọ́run. Ẹ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Gbogbo èèyàn tó bá ní ìgbẹ́kẹ̀lé nínú ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ó dáadáa onítọ̀hún. Téèyàn bá bímọ tó ọmọ ẹ̀ bá àìmọye èèyàn tó fi kú pa ọmọ ẹ̀. Inna Allaha ta'ala gayur. Ọlọ́run bá tó dá wa, wàláì ọba owú ni. Gbogbo ohun tó yẹ kó o fún Ọlọ́run, tọ́lọ́run bá ní pé òun fún ẹlòmíì, á hàn ẹlòmíì yẹn lè mọ́ tóbi tiẹ̀. Àìmọ̀ gbogbo èèyàn tó yẹ kó ló pa ẹbí ẹ̀. Àbúrò màmá òun mínísítà ni, Àbújá ló wà, òun ò ní problem tó ń bá dọ́dọ̀ ẹ̀. Olúwa sì fi kó pákó tó níbẹ̀. Àìmọ̀ èèyàn tó yẹ kó ń fúnra rẹ̀ ló pa ọmọ ẹ̀. Wọ́n á ní ya mínísítà á ní mi ní problem. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ládùúgbò, á ní ẹ má wọrí, ẹ̀kọ́ lẹ̀ jẹ́ kí mínísítà ó dé. Bàbá ní owó kíní kan, ẹ ṣáà jẹ́ kí mínísítà ó dé. Ìyá mínísítà, ìyá mínísítà, ìyá mínísítà ló gbé náà ní mínísítà ṣẹ̀ wọlé.
وما من دابة في الأرض إلا على الله رزقها.
Man tawakkala ala malihi qalla wa man tawakkala ala izzihi dhalla wa man tawakkala aqlihi dalla wa man tawakkala ala Allah la qalla wala zalla wala dalla wala dhalla. Ẹnìkan ṣo téèyàn lè gbẹ́mi lé tójú òní tì láyé òlọ́lọ́. Ẹ ṣe lẹ́yọ̀ kan, ẹ lọ́ọ́ gbára tọ́lọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọn lárákùnrin kálukú Ọlọ́run ṣe olóore. Báwo lòun ṣe fẹ́ san oore yìí? Bàbá wa ìdílé wọn ló wá rò wípé ní ohun tó yẹ Ọlọ́run ní ká sí í ní sísìn tẹ́nìkan ò fẹ́ sí rí. Wọn ló wá jáde kó nínú ìlú, ó wá wọ inú igbó lọ níbi tí àwọn èèyàn ò ní di lọ́wọ́ kó lè ráyè bí sí pẹ̀lú tọ́lọ́run. Olúwa wá bá ṣe. Nígbà tó tọ inú igbó náà tó jáde kó nínú tán, orí odò kan. Nínú odò yẹn, àpáta kan mẹ́mbẹ́. Lórí àpáta yẹn, igi kan eléso ó wà lórí àpáta náà. Wọn ló wá wẹ odò, ó bọ́ sórí àpáta, ó wà lábẹ́ igi eléso. Ibẹ̀ ní tí wá sí lọ́run ní yẹn nábìlà. Gbogbo ojoojúmọ́ àwẹ̀ ni. Wọn ní tó bá ti di àsìkò mọ́gìrì, tó bá ti kírun tán, Ọlọ́run ó pàṣẹ èso kan jáde láti orí igi yẹn, yóò bọ́ sínú omi. Wọ́n ní yóò ṣàn, yóò jẹ́, yóò bẹ̀rẹ̀ nábìlà padà. Wọ́n ló ti di jọ́ kejì. Wọ́n ló ti wá pẹ́ bẹ́ẹ̀, ó ti pẹ́ bẹ́ẹ̀. Àwọn màlẹ́kà nílẹ̀ Olúwa, ẹrú rẹ̀ yìí ó ti dẹni mímọ́, ó ti fẹ́ kú òléyìn, ó ti fẹ́ di màlẹ́kà. Tó bá pẹ́, ó ṣeé ṣe ká padà sí dúró bá ó sì ti sì ọ́ kọjá kó tó ra padà sí dúró. Ìrẹ́ Olúwa bẹ̀ ọ́ pẹ̀lú ìzátìkáwájà láìka àmì tí kò bá wa bẹ̀ ní ẹ̀. Olúwa ni mo gbọ́ mo gbà, ẹ̀rọ bẹ̀ ní ẹ̀. Lọ́rọ̀ kan wọ́n bẹ̀ ní arákùnrin yìí. Wọn lọ́rọ̀ wá pàṣẹ fún pé ìdẹ́ àbùbí ìlà àlìjáná, ẹjọ́ máa lọ sínú àlìjáná. Wọ́n wá mọ̀ lọ́dún àlìjáná. Wọ́n wá ń fọ̀rọ̀ wọ́rọ̀ wọ̀ lẹ́nu ẹ̀. Arákùnrin máa kú oríire, ẹrú Ọlọ́run máa kú ayọ̀. Irú ìwà wo ló wù? Irú ẹ̀sìn wo ló sìn tó lọ́wọ́ fi fún ẹ níwà àpọ́nlé báyìí pé ká máa mú ẹ lọ fún àlìjáná? Ó ní áà, ó ní mo gbìyànjú bá tí mo wà láyè. Èmi gbogbo ọdún kan lèmi fi gbà wẹ, èso ẹyọ kan lèmi máa jẹ lójúmọ́, náfìlà ní ẹ̀rọ òun ẹsẹ̀ mi ní àìsùn ní ẹ̀rọ ojú mi. Àmọ́ sí Ọlọ́run tọ́lọ́run bá ṣe wé eléyìí kò dáa. Wọn lọ́lọ́run sọ pé àwòkífù Ọlọ́run yẹn dágbó wọ́n ní ìrún mi ẹ̀dá padà. Ẹrú mi Olóòsì ní ẹ̀sìn rẹ náà ló wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí gbogbo yìí. Olúwa ni ó dáa. Àwọn oore tèmi náà ṣe fún ẹ, mo fẹ́ béèrè ẹ̀. Èmi ni mo fún ẹ ja'altu laka àìnáyì. Mo bùn ẹ lójú méjèèjì táǹsù rí ìmọ̀ tó fi ń ríran. Mo fẹ́ gba ẹ̀san ríran rẹ. Ilẹ̀ ò ní mọ́ kó o má rí nǹkan. Ìwọ béèrè lọ́wọ́ dọ̀rí, béèrè lọ́wọ́ afọ́jú wípé kí ni ó báwo láyé ṣe rí. Wàláhì, ayé ọ̀tọ̀, ayé ọ̀tọ̀, kì í ṣe irú ayé tá à ń lò yìí ní afọ́jú ń lò. Wọ́n tó lójú méjèèjì tó ríran, wọ́n á ń pariwo pé nǹkan ò dáa, ọlọ́jà ò tà, olóòrò ayé wa, oníṣáyé ìwọ́ wà yìí àbí nǹkan mi. Òde láti fi iṣẹ́ wọn ní báwo lọ́jà, oní ẹ̀ aṣáàmọ̀pá lọ́ṣá. O ò rí nǹkan kan tó lè fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nínú gbogbo tọ́lọ́ ṣe fún ẹ. Bí afọ́jú léèrè láfọ́jú tó ń sọ fún ìyá ẹ̀ pé ya umma, onírẹ̀ ìyá, ya umma onímọ̀láwù sàmà. Mo gbọ́ pé wọ́n ń pè kíní kan ní sámà, dákun báwo ni sámà ṣe rí? Mo ń gbọ́ pé wọ́n ń pè kíní kan ní shams, òòrùn mọ́ kayfa shams, báwo lòòrùn ṣe rí? Wà kayfa kamar, báwo lòṣùpá ṣe rí? Ìyá mi, àjẹmílù àná àmkọ̀ bí ìhùn. Mo ń gbọ́ pé àwọn nìkan ń burẹ́wà, àwọn nìkan ń dá. Ìyá mi, wò mí, ṣé mo fáìn ni àbí mo ọ́gìlì? Ìyá ọmọ, ìrẹ́ ìyá mi, irú aṣọ wo ni mo wọ̀? Kọ́lọ̀ wo? Ṣó dáa àbí kò dáa? Yá ọmọ, ìrẹ́ ìyá, mo tiẹ̀ fẹ́ mọ̀ oúnjẹ tí mo jẹ, oúnjẹ tó dáa ni àbí oúnjẹ tí ò dáa? Ojú tí Olúwa fún ọ tí wọn ò mọ tó mọ yẹ. Wọn ní Olúwa wá ní mo fẹ́ mọ, mo fẹ́ gba ládàá ojú. Lẹ́yìn náà ni pé o ní èso ẹyọ kan ló jẹ lójúmọ́. Olúwa ní èmi ni mo ní èso yẹn o. Bòójì tó o sì ń gbà lábẹ́ igi yẹn, èmi mo ní. Omi tó fi ń ṣàlùwàlá, èmi mo ní. Orí àpáta tó ń jókòó tó ń sùn lórí ẹ̀, èmi mo ní. Afẹ́fẹ́ tó ń fẹ́ sí ẹni tó wà, èmi mo ní. Ìbàdí tó ń fi rùkù, èmi mo ní kó ṣẹ́. Orí tó fi ń kanlẹ̀ àtiwájú àtojúkù, èmi mo ní. Àtáyá tó ń ṣe, ọwọ́ tó ń ṣe báyìí, èmi ni mo là á síbẹ̀. Mo fẹ́ gba ládàá, mo fẹ́ gba ládàá gbogbo ohun tí mo fún ọ náà.
Yabuna Ádámà.
Olúwa ní ndójàlá pé wọ́n ní Ọlọ́run wá ní ó dáa, ẹ mú ojú, ẹ lọ́ọ́ wo gbogbo ohun tó fojú rí, ẹ kó sí orí scale, ẹ wá kó ìbádà ìjọsìn rẹ̀, ẹ kó sí orí scale kejì. Wọ́n ní n tó fojú rí wá tẹ̀sùn ju iṣẹ́ gbogbo iṣẹ́ tó ṣe lọ. Ọlọ́run wá ní wọ́n mọ̀nìyàn, etí tó fi ń gbọ́ràn, ẹnu tó fi ń jẹun, ń mo ló ti fẹ́ sá, ẹ máa mú lọ sínú náà. Ńgbà tó lọ wọn ló wá bójú ẹ̀yìn. Wọ́n lọ́lọ́ ń béèrè pé kí ló ń wò lẹ́yìn? Onírà rahmatak, àánú rẹ ni bóyá máa ń rí àánú rẹ. Olúwa ní ìkẹ́ mi ń bẹ lè mú kí rí. Gbogbo ẹni tó bá gbà pé iṣẹ́ ọwọ́ òun kọ́ ló lè mú òun àlìjáná, àfi àánú Ọlọ́run ní ó rí àlìjáná mi. Ọlọ́run wá ní ó dá ẹ̀dá padà, mo forí jì í kó máa lọ ní àlìjáná. Ohun tí mo fẹ́ sọ fún wa ni pé gbogbo ń tá a bá ń ṣe fọlọ́run, ẹ má jò jọ wá lójú o. Ẹ má jẹ́ kí iṣẹ́ kan, ẹ má rí iṣẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ má jẹ́ kí gbogbo ń tá a bá ń ṣe fọlọ́run, ẹ má jò jọ wá lójú. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Mẹ́sẹ̀jì ẹlẹ́ẹ̀kẹta bí ìtàn náà ni bó ṣe wá sí lára ni. Wọ́n ní arákùnrin kan, wọ́n ló sì ta gan púpọ̀, ó níyàwó sì lárúgbó. Ìyàwó ẹ̀ wá sọ pé bàbá alágbájá, lọ wá tó fẹ́ ṣe sọ̀rọ̀ rẹ̀, tó bá wá tó fẹ́ ṣe sọ̀rọ̀ rẹ̀, àtòun àtọmọ àwọn jáde. Wọ́n ló wá lọ sọ́dọ̀ ẹni Ọlọ́run kan. Ẹ bá mi wò ó, kí ló ń bẹnu àkọọ́lẹ̀? Ìyá yìí pọ̀, òṣì pọ̀. Ẹni Ọlọ́run sọ wípé à kó o sì rí o, nínú àkọọ́lẹ̀ tá a kọ fún ọ, 20 ọdún wà tó fi gbádùn. Àmọ́ 20 ọdún náà, èyí tó sì kù tó fẹ́ lò láyé sìn, ó kù bí 40 years. Ìmọ̀ àánú àjìlá wáyé má àánú àjìlá, èwo ló fẹ́ lu méjèèjì? O ní 20 years tó fi gbádùn, ṣùgbọ́n gbogbo tó fẹ́ lò láyé 40 years ni. Tá a bá fún ẹ, tá a bá bẹ́ẹ̀ bẹ lọ́hùn, tọ́lọ́ máa gbé ọlá yẹn wá, 20 ọdún ló fi lò, 20 ọdún tó kù ó fi tàbàlà. Ṣùgbọ́n tá a bá sún síwájú, wàá jìyà 20 ọdún, wàá padà dọlọ́rọ̀, ọ wà lówó tó fi kú. Wọ́n fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Wọ́n ló wá ní ó da ẹjẹ́ ìdílé.
Ẹ jẹ́ lọ fọ̀rọ̀ lọ. Wọ́n ló lọ fọ̀rọ̀ lọ ìyàwó. Ń bọ́ ní bẹ́ẹ̀ lọ. Báwo ló ti rí? Ìgbà tó sọ fún ìyàwó, àyàwó ni a máa tètè lọ bá ní. Ní kíákíákíá sì lẹ́tì lọ gbà. Tí n bá gbà lógún ọdún, 20 ọdún tó kù kan ó lè fi ẹ́ lẹ̀. Tẹ́ bá lo 20 ọdún pẹ̀lú owó, gbogbo ìtókù àmọ́ bá ti ṣe, wọ́n lọ bá màmá. Ó jẹ́ ìmọ̀ràn kejì, wọ́n màmá ní à. Èwo ló wù ọ́? Ó lè mí rò wípé kí n ní sùúrù 20 ọdún, 20 ọdún tó kù, ká mọ̀ pé a fi gbádùn, tá a fi kú ni. Wọ́n màmá nìyẹn náà dà, kí ẹ̀ máa bí amọ́. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tó ń lọ, màmá ní lágbájá. Àmọ́ tí n bá kú, tí n bá jẹun ẹ̀, wọ́n náà ní jẹun ọmọ o. Wọ́n lọ wá lọ pé ó ti yé mi. Wọ́n lọ sọ bẹ́ẹ̀ ni Ọlọ́run pé kó mú owó yẹn wá. Ó ń lo owó yẹn, ó ń lo owó yẹn. Ntí mo fẹ́ lèmi dé 20 ọdún pé àwọn wá ní ńlọ tí nǹkan yẹn ó ṣẹlẹ̀ gángan, wọ́n ló tilẹ̀kùn mọ́lẹ̀, kò lè jáde. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó tó tásìkò yẹn, ó bẹ̀rẹ̀ sí ní kíyèsí pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí lọlẹ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà, gbogbo ibi tí tí kù, ó ní pé owó yẹn tún kú síbẹ̀ padà. Ńlọ náà, àwa ní kí ló ṣẹlẹ̀? Ó wá di, ó wá sáré lọ sọ́dọ̀ ẹni Ọlọ́run yẹn. Àwọn á sọ pé à ó ṣoore síbì kan. Ìmọ̀ràn ló kọ́kọ́ gbà. Nígbà tọ́jọ́ yẹn ń bọ̀, ẹ̀rù bá ẹnìkan ló wá sọ fún pé tó ṣẹlẹ̀ ni pé lọ́ọ́ kọ́ àwọn, lọ́ọ́ kó oúnjẹ sí gbogbo ọ̀nà tó wọnú ìlú fáwọn èèyàn lóúnjẹ, raṣọ fáwọn èèyàn, ṣàánú àwọn òrukàn, gbọ́dá sáwọn ẹni Ọlọ́run lára, ná owó yẹn nínú wípé ẹ̀jọ̀ ṣiṣẹ́ ẹ̀ ni. Ìyẹn ló ṣẹlẹ̀ níjọ́ tí nǹkan yẹn ó tán, tó yẹ kó tán, nǹkan yẹn wá tán. Wọ́n wá tiẹ̀ ní ìkan nínú ọmọ kékeré, wọ́n ní ọmọ òrukàn ní tí ò ní ìyá, tí ò ní bàbá. Ṣùgbọ́n níjọ́ tí olówó yẹn ti ń ṣàánú, wọ́n lọ́dọ̀ olówó yẹn ní ti jẹun òòjọ́. Níjọ́ tó wá débẹ̀, wọ́n wá ní kò sóúnjẹ mọ́. Wọ́n ní torí pé bàbá olówó sọ wípé kò sówó mọ́. Wọ́n lẹ́yìn ló wá ní pé ní Olúwa, láàárín ìwọ àti lágbájá, èmi ò fẹ́ mọ tó ṣẹlẹ̀ láàárín yín o. Tí kì í bá ṣe pé ìkà ni ọ́, ìwọ ló pa mí ní bàbá, ló pa mí níyà, tó ò jẹ́ kí n rẹ́ni tí ó tọ́jú mi. Mo wá rí olówó kan tó ń ṣàánú mi, mo wá ní nǹkan ká ṣe wà àti ẹ̀ gbogbo lọ́wọ́ ẹ̀. Eré Olúwa o, mo fẹ́ kó dá ọlá padà fún un. Bàbá wa ìjìnlẹ̀ ayé Al-Qur'ani kan, wọ́n ní fa amáma ni wa amáma ni àtọ́ wa tàkọ́.
فأما من أعطى واتقى
Wa saddaqa bil husna.
وصدق بالحسنى فسنيسره لليسرى.
Ọ̀rọ̀ tí kọjá kéèyàn yìí ẹ̀ ní ìjẹyìn. N tá a fẹ́ sọ fún yín pé ẹ tẹ̀síwájú o, àlẹ́ àmọ́ bil khawati. Àbáwá ìjìlẹ̀ ẹ̀bẹ̀ lọ́n kọ́ lọ́n jẹ́ kẹ́ ẹ ṣe lè ti tẹ́ẹ̀fì lọ́bọ́lọ́n pàdé.
فأما
Olówó ló kó àwọn àfàjọ, olówó ló dá gbogbo ilé ìsílẹ̀. Wọ́n ròyìn gbogbo tẹ̀ ń ṣe fáwọn èèyàn. Abẹ́òkúta làwa tí gbọ́ ròyìn. Àwọn èèyàn ròyìn rẹ̀ kún. Mo fi Ọlọ́run búra sí i. Nígbà tí mo dá orúkọ yín, àwọn ọmọ ọlọ́run pé à kíá ni wọ́n gba orúkọ mi dá, wọ́n gba orúkọ yín dá lẹ́nu mi. Ó yà mí lẹ́nu pé ìyàwó tèmi gangan tó pé kì í mọ̀ nǹkan. Mo lè sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá mi dá mo ní láti Abẹ́òkúta sí Ògbómọ̀ṣọ́. À bàbá, àpàdé yẹn ni torí pé nínú tí máa gùnyàn láyé owó ni. Iná ìsánà láyé ti dà ára àwùsábìnà. Olówó ò rí ayé ẹlòmíì ro ń tó wà lọ́wọ́ ẹ̀ títò. Tẹ́ bá rí olówó kan tó ní owó débi tẹ́ ẹ nílé yìí tó wá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ní ẹ̀kọ́ aláìwòlé Ọlọ́run ni. Kí ló kù tẹ́ ẹ fẹ́ wá? Àdúrà táwọn èèyàn ṣe fún yín ló ṣẹ̀fẹ̀ sọ yín dolówó ni. Ẹ ti dolówó, ẹ ti dọlọ́lá, ẹ ti dọlọ́rọ̀, gbogbo ayé sì mọ̀ yín. Ẹ wá ń ṣe kúbẹ́kúbẹ́ fún àwọn àfà. Mò ń gbọ́ pé bẹ́ẹ̀ bá bá wọn lóde náà, ẹ máa sọ fún àwọn olówó ẹgbẹ́ yín pé ẹ wà àwọn àfà lówó, ẹ bu àwọn àfà lówó, ẹ pawó lẹ̀ gidi ẹni pé ẹ máa pín nínú ẹ̀. Àti ń kọ́ o, wàláhì àti ẹ ti ṣiṣẹ́ ẹ̀ bá ọmọdé yín. Ọlọ́wọ́ lálùkùrá gbogbo ń tẹ́ bí ẹ̀mí fojú sunkún wọn.
آمين يا الله.
Sẹ́ẹ̀rì bàbá, gbogbo bàbá ẹ̀mí láyé alákọ̀ọ́kọ́ ẹ̀mí yóò kù. Èmi ò mọ lórí yín o, àmọ́ mo bẹ lọ. Bí ànábì ṣe bẹ lọ fún Anas Malik.
Ẹ̀mí yóò kún ẹ lò 120 years.
Àmín.
Ẹ sì ní lò pẹ̀lú ààrẹ.
Àmín.
Irú yóò gbọ́dọ̀ tètè kú. Òfò ní fún ẹ̀sìn tí ò bá sọ́lọ́ lẹ́yìn náà, tí ò bá sí i kọ́. Olúwa lò yìí fún rere ni o. Tẹ́ ẹ bá kú, Ọlọ́run dá wa lójú ni. Ọlọ́run ò abẹ́ o, má dájú wa o.
Àmín.
Bàbá wa Mọ̀súrù Èjìdé, ọlọ́mọdé ó tètè kú o.
Àmín ya Allah.
Má wàá jẹ sàárẹ̀.
Àmín.
Má jẹ dìdàkudà.
Àmín.
Má jẹ fẹ̀yìn ọwọ́ lójú.
Àmín.
Má jẹ kówó tán lọ́wọ́ yín o.
Àmín.
Má sì jẹ dáràn.
Àmín.
Ọlá agbára Ọlọ́run, èrò ọ̀tá ọlọ́mọdé ó ṣẹ́wọ́n yín lórí.
Àmín.
Ẹ ṣe àmín.
Àmín.
Ẹ dákun dídá ṣe àmín.